Níṣẹ́ làwọn eléyìí lọ́ọ́ ń fi mọ́tò wọn jalè nírònà Èkó. Ní báyìí, àwọn aláṣẹ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti sọ pé gbàrà táwọn bá ti parí gbogbo ìwádìí àwọn tán lórí àwọn afurasí ọ̀daràn méjì kan, Fọláṣadé Ṣọ́lágbé, ẹni ọdún 36, àti Ṣeun Ọ̀kẹ́, ẹni ọdún 29, tí wọ́n ń lo mọ́tò wọn láti máa fi jalè káàkiri ojú pópó àárín ìlú Èkó, èyí táwọn èèyàn mọ̀ sí One Chance, làwọn máa fojú àwọn méjèèjì náà balẹ̀-ẹjọ́ kí wọ́n lè lọ́ọ́ fimú kàtà òfin lórí ìwà ọ̀daràn tí wọ́n hù. Aláròye gbọ́ pé ọjọ́ ti pẹ́ táwọn méjèèjì yìí ti ń ja àwọn aráàlú Èkó lólè kó tóó di pé ọwọ́ tẹ̀ wọ́n lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 11 oṣù karùn-ún ọdún 2023 yìí lágbègbè Ìkẹjà nípìnlẹ̀ Èkó. Àtẹ̀jáde kan tó tọwọ́ alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá Èkó, Ọ̀gbẹ́ni Benjamin Hundeyin jáde sọ ọ́ di mímọ̀ pé àwọn ọlọ́pàá kan láti ẹ̀ka iléeṣẹ́ wọn tó wà ní Ìjú ni wọ́n ṣe kòńgẹ́ àwọn afurasí náà níbi tí wọ́n ti ń ja èrò kan lólè owó àti dúkìá rẹ̀, tí onítọ̀hún sì figbe ta pé káwọn èèyàn tó wà nítòsí lọ́jọ́ náà gba òun sílẹ̀. A gbọ́ pé lójú ẹsẹ̀ làwọn ọlọ́pàá ọ̀hún ti bẹ̀rẹ̀ sí sáré tẹ̀lé mọ́tò Toyota Corolla kan báyìí táwọn amọ̀òkùnsìkà ẹ̀dá ọ̀hún ń lò kó tóó di pé ọwọ́ tẹ̀ wọ́n. Wọ́n ní gbàrà táwọn ọ̀daràn méjèèjì náà ti gbé ẹyọ èrò kan ṣoṣo ní ibùdókọ̀ 7 Up tó wà lójúnà márosẹ̀ Èkó síbàdàn ni wọ́n ti yọ ohun ìjà olóró sí èrò kan ọ̀hún, tí wọ́n sì gba gbogbo dúkìá ọwọ́ rẹ̀ pátá kó tóó di pé wọ́n lé e bọ́ sílẹ̀ nínú mọ́tò wọn. Kíá ni onítọ̀hún pàápàá ti figbe ta káwọn ọlọ́pàá tó gbáfíyá wọn. Hundeyin ní àkàtà àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ làwọn afurasí yìí wà báyìí níbi tí wọ́n ti ń ràn wọ́n lọ́wọ́ lẹ́nu ìwádìí wọn. Bẹ́ẹ̀ ló ṣèlérí pé lẹ́yìn táwọn bá parí gbogbo ìwádìí àwọn tán nípa àwọn ọ̀daràn náà làwọn yóò gbé àwọn méjèèjì lọ sí kóòtù fún ìdájọ́ lórí ohun tí wọ́n ṣe yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.